Bàbá àti Ọlọ́run wa, gbé ọ̀gá fóore ọ̀fẹ́ tá a tún rí gbà lówùrọ̀ yìí láti jùmọ̀ jíròrò pẹ̀lú àwọn ènìyàn rẹ. Gbọ́pẹ́ gbà yín wa. Jọ̀wọ́ àbíọ́, òye ohun tó fẹ́ bá wa sọ jẹ́ ó yé wa. Máa jọba lọ, gbàkóso ọkàn gbogbo, bá gidi ọkàn wí, bá iye ìríra wí, ṣí wa lóye, fòye ohun gbogbo yé wa. Gbogbo ògo yóò sì jẹ́ tirẹ̀ láì ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àlàáfíà fún gbogbo etí tó ń gbọ́ mi lówùrọ̀ yìí. Mo gbàdúrà nípa oore ọ̀fẹ́ Jésù Kristi, òye ọ̀rọ̀ yìí yóò yé wa. Gbogbo ìdílé tó sì ti dàrú yóò gba àtúntò lówùrọ̀ yìí. Lórí ètò ìdílé, àwọn òbí nìkan la fẹ́ bá sọ̀rọ̀ lónìí, tí ń ṣe ọkọ àti aya, kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn ọmọ. Abala tá a sì fẹ́ yẹ̀ wò, ohun tó sábà máa ń fa àwọn ogun wọ̀nyí, tá a bá ti mọ ìdí rẹ̀ àti yanjú rẹ̀, kò ní léwu. Màá fẹ́ ká fi òye gbé ọ̀rọ̀ yìí, kó má ṣe sí wípé ẹ̀yàmẹ̀yà pé ọkùnrin la fẹ́ràn àbóbìnrin ni. A fẹ́ ṣohun gbogbo ní lámẹ̀tọ́ bó ti rí láti ìpìlẹ̀ àti láti inú ọ̀rọ̀ Ọlọ́run wá. Tá a bá lè yànnàná ọ̀rọ̀ ìbò ṣe yẹ, tá ò gba criticism láàyè, ó dá mi lójú pé gbogbo wa á róye nínú rẹ̀, á sì jọ jùmọ̀dé alábùkún fún. Àwọn ohun tó sábà máa ń díjà lẹ̀ nínú ìgbéyàwó tá a kì í kíyèsí jùlọ, òun náà ni oúnjẹ àti oorun. A máa ń rí lọ́pọ̀ gbà believe pé ọkùnrin ló fẹ́ràn yìnkìnyìnkìn ìbálòpọ̀ jù, kò sí rọ́ńbẹ́. Àwọn sì la believe pé àwọn ló gbádùn rẹ̀ jù, ògo ni fọlọ́run. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìdílé believe pé ohun àkọ́kọ́ tọkùnrin fẹ́ràn òun lóúnjẹ. Tó bá ti lè fún ọkùnrin lóúnjẹ, kò sí rọ́ńbẹ́, òtítọ́ ọ̀rọ̀ ni. Àwọn mìíràn gbàgbọ́ pé àpọ́nlé lọkùnrin ń fẹ́, tó bá ti lè fún lápọ́nlé, gbogbo ohun tó ń fẹ́ ti tán, ògo ni fọlọ́run, òtítọ́ ni, kò sí rọ́ńbẹ́. Gbogbo ẹ̀ náà ló já náà. Ṣùgbọ́n àwọn kan wá believe pé obìnrin ò nídìí kankan tí wọ́n obìnrin bó bá ṣe fẹ́ náà ni ó lè olì náà ni, òótọ́ ni, kò sí rọ́ńbẹ́. Ṣùgbọ́n gbà tá a bá yànnà lọ́rọ̀ yìí lọ, á rí ibi tí nǹkan ti wọ́ wá. Ẹ jẹ́ ká wọnú ìwé mímọ́ ká tó tẹ̀síwájú. Ìwé mímọ́, ìwé Genesis orí 1, ẹsẹ̀ tí ó gbẹ̀yìn, ìlà àkọ́kọ́ la fẹ́ yẹ̀wò níbẹ̀. Olúwa sì rí ohun gbogbo tí ó dá, sì kíyèsí, dára dára ni. Àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ọjọ́ kẹfà. Amen. Ohun gbogbo tí Ọlọ́run dá dára dára ni. Níbo la àìdá ti wọlé? Àìdára wọlé nígbà tí Ádámù àti Éfà tí wọn ò fira wọn ṣe kòríkòsùn mọ́, tí ó di pé kan nínú wọn ń wá ọ̀rẹ́ dábẹ́yàn kan. She seeks solace in a stranger. Ọ̀rẹ́ dábẹ́yàn kan. A ò rí kà pé bóyá Ádámù máa treat Éfà, a ò rí kà pé kò ní àkókò fún Éfà. Ṣùgbọ́n onírúurú ẹ̀kọ́ la lè mọ gbọ́ pé ńgbà tí ó bá ní time fún tó busy pẹ̀lú kíní, ṣùgbọ́n a ò rí kà bẹ́ẹ̀. Ṣùgbọ́n a kàn ṣàdédé mọ̀ pé ọ̀rẹ́ kan wá láti ta, and màmá wa Éfà ó find the pleasure nínú external friend ju internal friend lọ, ní which is tó dẹ̀ tún wà nínú ìgbéyàwó lónìí. A ó rí i pé ọkọ àti aya lónìí, kí ló fà á? Ọkùnrin àtobìnrin déédéé jà, wọ́n ń yà kí wọ́n ń yọ̀dá, wọ́n ń divorce. Ìtẹ̀dó Jẹ́ríkò wọn dára lówùúrọ̀, ṣàdédé nílẹ̀ ṣálómi korò. Kí ló rún lẹ̀ wọlé? Ibo lọ̀rọ̀ ti wá wá? Ọkọ àtìyàwó tí wọn ò bá love ara wọn in the first place, báwo ni wọ́n ṣe ṣe tán fi bára wọn sọ̀rọ̀ tó di wípé wọ́n lọlé, wọ́n lọ dáná, wọ́n ṣe gbogbo ètò tó yẹ kó wọ́n ṣe, wọ́n dẹ̀jọ́ kó wọlé? Èèó, kí ló wá ṣẹlẹ̀? Ó fi hàn pé ó ṣeéṣe kí ẹ̀tàn ti wà láti ìpìlẹ̀ kan, má ní common interest, kó jẹ́ selfish interest ti wà tẹ́nìkan fi pamọ́ pé màá ṣe báyìí, kó dé ipá àṣìbẹ̀rí padà tú, àbí kó jẹ́ kó wọ́n jọ ní common goal, ṣàdédé ní kankan dédé ṣẹlẹ̀ ní selfish interest wọlé tàbí ní làgàtà wọlé. Ta lẹ́nì kẹta nínú ìgbéyàwó? Ṣé Ọlọ́run ni àbí àwọn ẹbí àbí ọ̀rẹ́ àbárá? Àwọn nǹkan wọ̀nyí ó kún ara tó máa ń da ìgbéyàwó rú. Bí Olúwa bá fún wa láàyè, a ó yànnàná gbogbo ẹ̀ lórí ètò yìí. Ẹ jẹ́ ká mú láti fi pẹlẹbẹ tí kò lọ wọn ná. Òun náà ni pé ta lẹ́nì kẹta nínú ìgbéyàwó yín? Tí ọkọ tàbí aya bá ti fẹ́ràn ọmọ, òbí, ará, ọ̀rẹ́, èèyàn Ọlọ́run tàbí èèyàn èṣù ju ara wọn lọ, Má jẹ́ kí n tàn ẹ́, ìgbéyàwó yẹn á padà ní wàhálà, á níṣòro. Your best companion is your spouse. What am I saying? Your husband, your wife is your best confidant and is your best friend. Wá jẹ́ kí n wá sọ fún ọ, tí ìwọ ọkọ bá ti ń lara ìyàwó rẹ pé nítorí pé ó tètè gbé nǹkan rẹ̀ ṣáájú rẹ, olórí burúkú ni. Mi ò ní mìíràn sọ̀rọ̀, mi ò ní fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Oríire mi tíyàwó mi bá ṣoríire ṣáájú mi, ṣùgbọ́n ìyàwó gbọ́ gbogbo oríire tó o ṣe, tó ń sírègùn fọ́kọ ẹ, tó ń jẹ gàba, tó o kò wá sábẹ́ àṣẹ àti àkóso rẹ̀, kíyèsára o, ò níjọba ọ̀run. Èmi ò ní tàn. Ó dára kó o ṣoríire, kì í ṣẹ̀ṣẹ̀. Ó dáa kó o lówó lọ́wọ́, ṣùgbọ́n gbogbo record tó ń keep péjọ tọ́rọ̀ ó bá a ṣẹlẹ̀ kó o lè fi gun lójú, kíyèsára. Ọkọ burúkú, ìwọ náà, gbogbo record tó ń keep láti jọ péjọ tọ́rọ̀ bá máa ṣẹlẹ̀ kó o lè proof. Ẹ méjì ẹ̀ ń ṣèyàn Ọlọ́run o, ẹ̀ ń ṣèyàn Ọlọ́run, ọ̀dàlẹ̀. Tá a bá níbẹ̀rù Ọlọ́run, kí ló mú wa keep record offences? Kí ló mú wa keep record burúkú pé ìgbà kan bá ṣẹlẹ̀? Ṣùgbọ́n ṣàṣà nígbéyàwó tó fẹ́ jẹ́ pé kò sí ọ̀dàlẹ̀. Ìbò la fẹ́ bá yàrá já. Bẹ́sù ṣe kọwọ́ bọnú ọgbà Ídẹ́nì, ó tún kọwọ́ bọnú ọgbà ìdílé kọ̀ọ̀kan lónìí, a ò sì kíyèsára. Àbọ̀rọ̀ tó fọmọlúàbí. Ṣùgbọ́n nǹkan àkọ́kọ́ tó jẹ́ olórí gbogbo ẹ̀ náà ní ìbẹ̀rù Ọlọ́run. Tó o bá ní ìbẹ̀rù Ọlọ́run, tó o sì nọ́kàn pé o fẹ́ dé ìjọba ọ̀run, o fẹ́ rí ojú Ọlọ́run, ka ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, mọ̀ ntọ́ Ọlọ́run fẹ́, kó o sì làkàkà láti ṣe. Gbogbo ń tẹ̀lé láyé, ilé, owó, ọrọ̀, ọlá, ìgbádùn ayé lásán ni. Maximum is 100 years to 120 years fẹ́ntẹ́ mi ẹ̀ bá gùn jù. Tó bá tiẹ̀ wà nẹ́mi tiẹ̀ gùn, kó lo 200 years ló bá tán sí ayérayé àti ẹgbẹgbẹ̀rún ọdún. Èwo ló tọ́ láti faradà? Parápinrẹ́ kìíní, mo kọ́lé, ìyàwó mi jogún ẹ̀, ṣebí yóò bá ń tọ́jú àwọn ọmọ mi, ó sì dà mí ta. Tó bá tó tó jọkùnrin, all survive with or without, títí iye wọn fi ṣí. Gbọ́ngbà tí wọn náà mọ̀ pé òtọ́kùnrin lẹ̀rù ṣe ń bọ̀. Àbọ̀rọ̀ tó fọmọlúàbí, ó ṣàṣedànù. Ìyàwó mi ṣàjẹmọ́, ó ṣàgbà gbogbo ẹ̀ lọ́wọ́ mi, ó sì ń tọ́jú àwọn ọmọ. Tẹ́lẹ̀ náà ń bá wà láyé bí ojúṣe mi náà ni, ó sì ń bá mi ṣe, ó ràn mí lọ́wọ́, ògo fọlọ́run. Tó báyìí láṣẹ nǹkan ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n àwọn ète burúkú, irúgbìn burúkú Sátánì fún sọ́kàn wa nìyẹn, tọ́pọ̀ wa fẹ́ ń ṣiṣẹ́, tá a fẹ́ ríyàwó wa bí èṣù, bí ọ̀dàlẹ̀, bí ọ̀tá. Obìnrin ò lè ṣe kó má sì ṣe obìnrin, bẹ́ẹ̀ lọkùnrin náà ò lè ṣe kó má ṣe ọkùnrin lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tó o bá gbà kí èṣù ìyá ẹ lò, kẹran ara lù ẹ̀ débi pé o sọ ìyàwó rẹ dọ̀tá, ọkọ rẹ di ọ̀tá rẹ ayérayé, débi pé ẹ̀ ń rojọ́ yín síta, tàbí tí wọ́n wá di pé wọ́n bá yín lájà, tó di pé ìjà rántó tí ò níyanjú mọ́, à má jẹ́ ń tàn ẹ́, ò níjọba ọ̀run o. Má lọ ṣọ́ọ̀ṣì mọ́, má sìn lọ́hùn mọ́, ìwọ náà lọ́ mọ́ gbáyé káyé, nítorí pé ọmọ ọ̀run àpáàdì ni ọ́, ti ṣù bàbá rẹ ló ń ṣe. Má jẹ́ ń tàn ọ́, torí ẹ jẹ́ kí n tá a fẹ́ jẹ́, tá a fẹ́ dà láyé, kó gba àkóso ìdílé mọ́ yín lọ́wọ́. Èé o, mò ń bẹ̀ yín ni, mò ń bẹ̀ yín ni, ẹ ti ṣe jìnnà, ẹ sì mẹ́dọ̀. Ọkọ àtìyàwó gbọ́dọ̀ ní time for dialogue. Ibi tógun ti ń wá gangan níṣẹ́ mi ń bí ọlọ́gun ọ̀rẹ́. Ìyàwó rẹ pé, ọkọ rẹ pé, nǹkan báyìí ló ṣe fún mi lánàá. Kàkà kó wá bẹ́ẹ̀ ṣe, bí ó bá jẹ́ tó yẹ kó bẹ̀bẹ̀, kó bẹ̀bẹ̀. Tó bá jẹ́ èyí tó nídìí àlàyé pé mi ò lè bẹ̀, mo mọ̀ ṣe ni. Àwọn kankan wà wá dìde sọ fún mo ṣe báyìí, ṣùgbọ́n má bínú, ṣùgbọ́n mi ò ṣe mistake tí mo fi ṣe nǹkan. Àwọn kankan wà tá à ń ṣe tó jẹ́ pé deliberate ni. Ẹ dẹ̀ yanjú ẹ on a matured level, ẹ dẹ̀ wọ́n ọ̀nà àbáyọ pé nǹkan yóò ní ṣẹlẹ̀ mọ́, kì í ṣe lórí ẹ̀tàn. Ọ̀pọ̀ gba ẹ̀tàn à ń bẹ́nu fúnra wa kò ń jẹ́ kí ìgbéyàwó. Ibi tó gún tún ti máa ń wá ni pé ẹyọ kan nínú yín ló ń sọ̀rọ̀. You do the talking while the others be on silence mode is very dangerous. Ìdílé mi, ìyàwó ló máa ń challenge the situation. "Daddy mi like ẹ̀bi tẹ́ gbàṣọ sí. Daddy mi like ẹ̀bi tẹ́ gbé bàtà sí. Daddy mi like ẹ̀bẹ̀ iṣẹ́ oúnjẹ mi. Daddy mi like ilé." Ọkọ akàndàkẹ́, "Sorry." Ah, òye ṣèyàn rí o, èyí ṣèyàn rí ọkọ o. Má jẹ́ ntàn, ìwọ lẹ́ranko o. Your wife do the talking every time. The only thing you say to everything she has been saying, all her complaining, is "Sorry." Ah, do you mean she's just nagging? You don't find sense in what she's saying? Think twice. Ìwọ ìyàwó náà.
Bóyá ọkọ ló máa ń sọ pé, "My dear, kò dáa ẹni tó ṣe yìí, ẹ kò dáa, ibi tó yẹ kó gbé kinní sí rèé." Nígbà tí ẹlùkan bá ti jẹ́ extrovert, tí kan jẹ́ introvert, kò lè balance. Ẹ má jẹ́ ń tàn yín. Ṣùgbọ́n nípasẹ̀ mi ń bí ọ́, wọ́n máa adjust, èmi ó máa adjust. Ẹni olówó lè jòrò gan kí wọ́n fàjágò máa tẹ̀. I have to drop some of what I think I believe, and you too supposed to drop some. Then we will be at the equilibrium. Yes, that is what I believe and that's what I practice. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé adélétò ìwò mi sì ní ìyàwó ló jẹ́létò, jẹ́ pé ibi tó bá bọ́ bàtà sí gbogbo rẹ̀ wọ́n rẹ̀ jẹ́ tó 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 kínú lé mọ́. Kò bákan náà kọ́ lórí inú gbogbo ìdílé. Ìyàwó mi sì ní, "Ah, wo, èmi ò ní problem tèmi, gbogbo ibi tó bá ti bọ́ gbogbo ẹ̀ sí ni." Ọkọ mi náà sì ní gbogbo ibi tó bá rí kó bọ́ gbogbo ẹ̀ sí ni. Ẹ ti fẹ́ra yín ná. Gbogbo nǹkan wọ̀nyí ló yẹ kẹ́ ẹ yẹ̀wò, kẹ́ ẹ gbéyẹ̀wò kẹ́ ẹ tó wọnú ìgbéyàwó. Ṣé yóò lè work? Ẹ gbéyẹ̀wò, ẹ dẹ̀ ti wọnú ẹ̀ nìyẹn. Ọlọ́run ò gbàgbọ́ nínú divorce. God did not believe in divorce. You must make it work out. O lówó lọ́wọ́, àdúgbò tó kọ́lé sí, o kọ́lé tán lórí pófin bẹ̀ ò bẹ́ẹ̀ lára mu. What will you do? Will you sell the house, dispose the house, abandon the house, or what will you do? Think twice. Ẹ o ti gbé ná. Learn how to make it work out. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe lọ fún therapist. Kò sí tí ò níyanjú, provided you ready to drop your ill-mannered habit, to drop your negative actions, then let the marriage continue. Let me tell you the truth. Gbogbo ọ̀pọ̀ ìdílé tẹ̀ envy, "Ah, mo dẹ̀ like ìdílé daddy yẹn, mo like ìdílé." Irọ́ ni. Ẹnìkan ló ń receive, ló wà ní receive end, ẹnìkan ló ń endure, ló ń patch up. Ó lè jẹ́ ìyàwó, lè jọkọ tí ìdílé yóò fi tú. Ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ̀ nǹkan kan, torí pé obìnrin mi ti rù, wọ́n bẹ̀lẹ̀ pé obìnrin yẹn nìyà ń jẹ. Ẹlòmíì, torí pọ́kọ́ rù, wọ́n bẹ̀lẹ̀ pé ìyàwó ẹ̀ fi ìyà jẹ nìyàwó ṣe kú bí àgbà. Irọ́ ni o. Ìyàwó mi fi rẹ̀ lọ́kàn balẹ̀, kò dára ẹ̀ láàmú ló ṣe ń tóbi bí àgbà. Ọkọ tó ń rù, ẹ bá wádìí dáadáa, bóyá rìn ìyà àìnítẹ́lọ́rùn ló ń jó rù. Bẹ́ẹ̀ náà nídìí ilé mi tíyàwó ń rù, tọkọ ń dán. Tẹ́ ẹ bá wo wardrobe obìnrin mi, Jésù o, ẹ̀rù ó báyìí bí ìgbà tẹ́ wọ boutique ni. Bó bá sì wọṣọ, ẹ̀kan ò ní bá kan mu. Ṣùgbọ́n ọkọ mi ò ní jaṣọ mẹ́rin mẹ́ta péré lọ, ṣùgbọ́n tó bá fi sára báyìí, ẹ̀rù pàṣẹ tán lù, torí pé ó lámùyá aṣọ Ọlọ́run kọ láti má ṣe. Ẹ lọ ṣèwádìí, ó dá mi lójú tí mò ń sọ ibi táwa ti yanjú ọ̀rọ̀ ìgbéyàwó. Tẹ́ ẹ bá báwọn èèyàn dénúlé, ẹ ò ní mọ tí wọ́n ń là kọjá. Stop judging the book by the cover. Ẹ̀yin tẹ́ ń da ìdílé rú, ẹ bá ti rọ́kọ àtìyàwó, ẹ ti bìlí pọkàn fìyà jẹ ìyàwó, ìyàwó fìyà jọkọ, ẹ fi wọ́n lẹ̀, má dá sí i. Ẹ fi wọ́n lẹ̀. Ẹ̀yin òbí, ẹ̀yin ọ̀rẹ́, bó bá fìyà jẹ ọkọ rẹ̀, yóò fìyà jẹ. Ọlọ́run ló ní ìdájọ́, òun lẹ́lẹ́sàn, yóò san lẹ́sàn. Bó bá fìyà jẹ ìyàwó ẹ̀, níwọ̀n àgbà tí ó bá ti ké gbàjarè, tó bá wá rí i pé ó dàbí pé observe, tó bá jẹ́ owó lẹ́lẹ́ fi ràn wọ́n lọ́wọ́, àdúrà bí mọ̀ràn. Ṣùgbọ́n ká dédé máa kọwọ́ bọnú ìgbéyàwó, ẹja kéè sára o. Sometimes what we see may not be what is happening. It may be abracadabra. On that note, now some people believe, if I give my wife enough sex, if I give my husband enough sex, I will captivate his life. You may be right to an extent, but let me tell you, on the other hand, kàn fi yẹ̀wò lásán, torí àárín obìnrin mi, ìgbọ̀nsẹ̀ kékeré létí àwo gbẹ̀gìrì. Ó fẹ́ràn ọbẹ̀ kan, ṣùgbọ́n ó rí i pé àwo yẹn wọ́n ti fi ṣe gárí, wọ́n wá fi gbóúnjẹ fún ẹ, ó jẹ oúnjẹ tó fẹ́ràn jù, ṣó jẹ́? Bẹ́ẹ̀ náà nínú ìgbéyàwó, ọkọ rẹ lè kúndùn yìnkín, ìyàwó rẹ lè kúndùn rẹ̀ tóòtọ́, kò sí rọ́bẹ̀ orí o mọ̀, kò pretend, ṣùgbọ́n òun treat ẹ̀ bí ẹranko kó o tó fún ní tó fẹ́, and you think it will go down his or her mind. You are deceiving yourself. Ọkọ rẹ fẹ́ràn obìnrin tó rẹwà, yes, nítòótọ́ ni, ṣùgbọ́n tó bá jẹ́ wípé obìnrin tó rẹwà nìkan lọ́kọ ẹ fẹ́, ṣó mọ iye obìnrin tó rẹwà tó wà ń ta tọkọ rẹ ó ti mú mọ́lẹ̀? Ṣùgbọ́n tó ṣe pàtàkì jù ní ìwà inú rẹ gangan tó ọkọ rẹ ń fẹ́ tó fi tayọ obìnrin yòókù ń ta, pé o kì í parọ́, o kì í ṣèké. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ lánàá, ó dẹ̀ sì dúró lórí ẹ̀ pé òótọ́ ló ń sọ, ṣùgbọ́n ọkọ rẹ ti rí àwọn àmì pé irọ́ ló ń pa. Ó dẹ̀ ń challenge, ó dẹ̀ sì tún ṣèké bò. You are not ready to own up and you want him to trust you. Ta ló ń tàn?
The same thing applicable to you, man. Òun parọ́ fún ìyàwó rẹ̀, ó sì ti rí àwọn àmì evidence pé òun parọ́. Síbẹ̀ you are still trying to cover up for what is not in order because you don't want to lose your dignity. You don't want to become a liar. Ah, you are hurting her soul o. Àti gbọ̀ngbọ́n ṣó lè ṣeé ṣe mọ́? Lọ ṣe àtúnṣe. Ọlọ́gbọ́n àtòléyè ni ọ́, bí Dáfídì ṣe sọ fún Sólómọ́nì ọmọ rẹ̀. Orí ibùsùn yín, ó sọ pé o ò nílò ìbálò, ṣùgbọ́n gbà tó débẹ̀ tó gbádùn rẹ̀ tán, ṣó o jẹ́ kó padà mọ̀ pé à orin yìí ni o. Ẹ dialogue nínú gbogbo tẹ́ ẹ̀ ń ṣe, sọ tinú ara yín. Ìwé ẹranko kan torí pé ìyàwó rẹ̀ sọ tinú rẹ̀ fún ọ ló wá dohun àmúṣeré, ohun àmúṣàwàdà. Bó bá ti dáhùn àwọn ẹgbẹ́ rẹ̀, ìyàwó rẹ̀ ló fi ń ta yín. Ẹ̀sìn rẹ̀ ni, kì í ṣe ìyàwó rẹ̀. Ẹ̀sìn ara rẹ̀, ìwọ ló ń ṣẹ̀sìn. Olóńtébù ọ̀rọ̀ ìyàwó rẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀. Ìyàwó rẹ̀ rí báyìí báyìí ló ṣe ń ṣe tọ̀hún. Ah, ẹranko ni ọ́, ó ṣe yàn, ó ṣe yàn, ẹranko ni ọ́. Èwo obìnrin náà, ah, ọkọ mi fún mi tán, ó rí báyìí báyìí ló ṣe, ah, ó lè pa mí. Àwọn ọ̀rẹ́ rẹ̀ náà wá wá, wọ́n fẹ́ tọ́ wò, wọ́n lọ lé olóògùn sa gbogbo ọgbọ́n onọkọ rẹ̀ oníranì. Ìwọ ló lé búkú o, ìwọ ló tọkọ rẹ̀ síta bí ẹjọ́ wèrè tó ń tó èyí tó ń gbádùn tó ò lè pa ẹnu rẹ̀ mọ́, tó fẹ́ kí gbogbo ayé mọ̀ pé òun gbádùn kan ńlá. Àwọn náà sì bẹ̀bẹ̀ tọ́wò ń bẹ́ẹ̀. Ìwọ lẹranko, lọ ṣàtúnṣe, lọ ṣàtúnṣe. Ah, tó a lè sọ gbogbo ẹ̀ tán torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sí wa gbọ́dọ̀ fọgbọ́n gbé, ká má tún sọ ohun tí ò yá sọ. Ọ̀pọ̀ wa, àìṣòdodo, àìṣòdodo ohun ìgbéraga, àṣehàn tí ó sì lọ̀pọ̀ fi mógún wọnú ìgbéyàwó. Ẹ jẹ́ á kíyèsára, ẹ jẹ́ á kíyèsára. Kò ń ṣẹ̀ṣẹ̀ péyàwó rẹ̀ finú tán ọ, kì í ṣẹ̀ṣẹ̀ pọkọ rẹ̀ finú hàn ọ́. Ọkọ rẹ̀ dé, ó sọ fún oníwo gbogbo owó tí mo gbà 70,000. Ó dẹ̀ pín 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 pín, ó rí iye tó kù lọ́wọ́ ẹ̀. Èé o, ibi tọ́pọ̀ yín ti ń da alábùkù tẹ́ ń kọ́kọ́ yín nìkan kúkọ nú wọn. Case yìí ti pọ̀ gan wájú wa tí ò ń sọ̀rọ̀ 20 ni mò ń sọ. Ọlọ́run rí mi, case yìí ti pọ̀ jù. Ọkọ rẹ̀ dé, ó níye tí mo gbà rèé, ó sì mí fi payslip hàn ẹ́, ó sì kó gbowó yẹn lẹ̀ pín. Ó tètè sọ pé, "Daddy, owó nǹkan báyìí, owó nǹkan báyìí, ẹ jẹ́ kẹ́ ẹ pín tán." Ìgbẹ́ pín tán, ó da lẹ́tà bá àròjọ kejì ẹ, "Daddy, ṣé ẹ gbàgbé owó nǹkan báyìí tẹ promise me last month?" Ẹranko ni ẹ. I'm not sorry to say that. Ẹ̀yin lẹ̀ ń kọ́kọ́ yín kọ́kọ́ kọkùnrin akọ́kọ́ wà dákẹ́ lọ gbá yìí pé ṣé òṣọ́ta mo gbé sínú ilé. Akọ́kọ́ wú ẹ pé ṣé èèyàn dẹ̀ ni o ní mọ́ tó kúnná ọkàn ẹ̀. Àwọn èrò búburú ti kúnná ọkàn ẹ̀. Ìwọ tí mo kó gbowó lẹ̀ lánàá, tájọ plan, tájọ yọ̀bẹ tá a pín, ló tún bí mi jọ́ǹbó. Mo ti fẹ́ rí, ṣé mo fẹ́ lọ jí ni? Ṣé mo fẹ́ lọ jalè ni? Àbí kí n fi ẹ́ ṣògo owó àbí kan náà wọ́n mọ́? Èrò burúkú mílíọ̀nù sí kún ọkàn ẹ̀. Ó kàn wú ẹ̀ lásán ni, kò wú ẹ pẹ̀lú èrò eré o. Ó dẹ̀ ra rẹ́rìn músẹ́, ẹ̀rìn músẹ́ tó rí tó ní no problem. Ọgbọ́kọ́gbọ́ ti download sínú ọpọlọ ẹ̀. Next time tó bá ti ń gbowó bọ̀, àkọ́kọ́ yọ pàkànpamọ́. Ọgbọ́n ọdún yẹn, àgọ́ ẹ̀mí ni bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn tẹ́ fi sọkùnrin mi dẹ̀lẹ́tàn. Ó wá padà ká ipò ń fowó kan pamọ́. Ìwọ ló ti kọ́ láti bíi 10 years, 5 years ago, níbi àìgbàgbọ́ rẹ tó kó gbogbo ẹ̀ lẹ̀ tó fi payslip hàn ẹ́. Ṣé nǹkan mi ti wà lẹ́yìn payslip ẹ́? Ọkùnrin fi payslip ẹ̀ hàn ẹ́, o tún gbàgbọ́, tún dọjọ́ kejì, ò ń béèrè. Definitely o gbà mí gbọ́. No problem, I don't need to show you my payslip again. Even when increments and promotion comes, I will not let you know again, and I will be planning my life the way I want. Bó bá wọn kò gbà mí gbọ́, bá wọn kò ní tẹ́ lọ́rùn. Ibi tí problem ti wà nìyẹn. Wọ́n ti kó case bẹ́ẹ̀ wá bá wa rí. Case míì tán ti kó wá rí ni wípé o mọ̀ pọ́kọ́ tó o fẹ́ yìí, ìdílé tó ti wó gẹ́tọ̀n tó ìdílé rẹ, o mọ̀ bẹ́ẹ̀, kò sì fi bò fún ẹ. O mọṣẹ́ tó ń ṣe, o mọ ohun gbogbo ń pa ẹ̀. Ṣẹ̀ṣẹ̀ ní oṣù ní o gbà láti fẹ́. O wá fẹ́ tán, ó sì ti sọ fún ọ pé òun ò like àgbè, ìwọ̀nba tóun bá ní tẹ̀wọ̀n lọ́rùn. O sì agree. Ká ní ẹ̀jọ́ dialogue ní ìsinsìn different tó parọ́. O ti agree pé wọ́n bá ohun tí ó bá ní náà lẹ́jọ́ máa manage. Now, if gree no gree again, go no go again, you have to put it in prayer and pacify until you can able to convince him, not imposing it on your husband. And she went ahead going to be doing beggars from her family.
To feed the man, and the man abandon the food in the house and abandon the house. Bí kì bá ń ṣe Ọlọ́run àtàdúrà ká tó rí mú nǹkan padà bọ̀ sípò. Mi ò dárúkọ ìdílé ẹnikẹ́ni, kò sẹ́ni tó mọ̀ yín, torí kì í ṣe ìwọ nìkan. Case tán ti gbé wá ti pọ̀ síwájú wa, ó kù mí kọ́ lọ́rùn. So kí là ń sọ ni pé bí ìwọ náà bá wà nírú ipò bẹ́ẹ̀, jọ́ lọ ṣàtúnṣe. Ó nínú ilé ń gbóná, ọkọ mi ò ṣe kíní kan, ọkọ mi ò ṣe kíní kan. Ṣé òótọ́ ẹrù ìdílé orí ọkùnrin ló wà? Yes, bí ìdílé ò bá tó ọkùnrin ni. Ṣùgbọ́n gbogbo ọgbọ́n tó ti dá, ó gbé wá ń gbígbóná, kò work, ó gbé wá ń tútù, kò work. Àwọn àgbà máa ń pòwe o, ẹ́ bí apá ò bá ṣe ṣe kíní kan, àwọn ń ṣe kíní kan ni. Ìwọ ló ti débi tó dé o. Yes, we men of God, we don't believe in divorce. That is what the scripture says, but we cannot impose on men o. Ẹ rò pé nítorí pọ́kọ ẹ ti jẹ́ deacon, ó ti jẹ́ alàgbà, ó ti jẹ́ pásítọ̀, o rò pé yẹn jẹ́ okùn chain tó lè máa fi control ayé ẹ̀. Mo rántí ibi kan tá a ti lọ settle ọ̀rọ̀, the way tíyàwó pásọ̀ yẹn fi ń sọ̀rọ̀, èmi gan tí mo jẹ́ pásọ̀, mo kọ̀ra dìde, mo wálé mi ni, torí mo ti hàn pé definitely, obviously, ìyàwó yìí ló ń control ọkọ ẹ̀. Kí dẹ̀ lókun tó fi ń control ọkọ ẹ̀ ni pé tó o bá ṣòṣì, máa ba iṣẹ́ ìrànṣẹ́ jẹ́ mọ́ ẹ lọ́wọ́, máa jẹ́ kán dá ẹ dúró. It was obvious in that meeting that day. I just have to say, ọlọ́wà bá yanjú ẹ̀, mo fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀, torí àtọkọ àtìyàwó jù mí lọ lọ́jọ́ orí. Ah, ó mà ṣe o, ó sì fẹ́ déjọba ọ̀run torí pọ́kọ rẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run àbódóyè mú o dẹ̀ ń blackmail ẹ̀ directly or indirectly. Ìwọ dára sọ̀rọ̀ àyè dálákòóso pé tó bá ṣòṣì wá ba nǹkan jẹ́ mọ́ lọ́wọ́. Ìwọ náà sì bímọ ọkùnrin o. Ṣé táwọn ọmọ rẹ tíyàwó wọn bá ń ṣe bẹ́ẹ̀, ìwọ náà irú yín sì ló máa fẹ́ lọ control ilé ọkọ wọn, nítorí ẹ ti gbọ́n tán. Ẹ̀san bọ́ òṣùwọ̀n kíkún àti àkìmọ́lẹ̀ níwèé mímọ́ pé kò tí ì pẹ́jù. Má gbin irúgbìn burúkú fáwọn ọmọ rẹ. Jọ̀ọ́, ro tàwọn ọmọ rẹ, ṣàánú wọn, má jayé àwọn ọmọ rẹ máyé. Mò ń bẹ̀ ọ́ lórúkọ Ọlọ́run ni. Èmi kọ́ mo sọ ohun tí ìwé mímọ́ sọ ní bọ́rùn àtayé sì ré kọjá, táwọn òkè fò lọ, kí inú ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ láìṣẹ. Èmi ń rọ̀, mò ń bẹ̀ ọ́ nítorí àwọn ọmọ ọlọ́mọ, má kó bá wọn, má jayé wọn máyé, má ti torí ìgbádùn tó fẹ́ gbá ohun tó fẹ́ jẹ́ kó o fègúnlẹ̀ fáwọn ọmọ ọlọ́mọ. Jọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ń la wàhálà àti làásìgbò kọjá nínú iṣẹ́ ìránṣẹ́, nínú ìgbéyàwó àti ibiṣẹ́, tó jẹ́ pé kì í ṣàwọn ni ò mọ̀ ṣe tàbí wọn ò màdúrà gbà, ṣùgbọ́n ègún táwọn òbí wọn ti gbìnlẹ̀ làwọn ọmọ ọlọ́mọ ń ká. Àwọn ọmọ ọlọ́mọ gbàdúrà gbàdúrà, ṣe làálàá ṣe làálàá, gbogbo orí kọ̀ àti pàbó, wọn á dàbí aláìmọ̀ṣe, láìmọ̀ pé ègún burúkú táwọn òbí wọn ti gbìn ni. Bí irú àwọn ọmọ bẹ́ẹ̀ bá wá ríbi tán ti rádùúrà gbà, gbogbo ìgbà lòbí wọn ń sick, òbí wọn ló ń sick. Ah, ṣé mummy mi wá lè jáde ni? Ṣé daddy mi lè jẹ́ pé àwọn ló ń ṣe mí ni? Ah, tán bá tún ti gbàdúrà ìtura, ara tútù yìí, tó bá tún di para ní àwọn ọmọ jù tó ń wọnú gbọ́ àdúrà lọ, ẹ̀ tún wọnú ìdè. Kí ló dé? Àwọn game burúkú tẹ́ ti play lẹ́yìn, òun ló ń ja àwọn ọmọ lógun bí ègún. Each time táwọn bàbá ti wá aládùúrà gbà, ẹ̀yin tẹ́ ẹ jólóore wọn gan lẹ̀ ń wọnú ìdè àìsàn. Ṣòye ó rí bẹ́ẹ̀? Ṣòye ó rí bẹ́ẹ̀? Àbá ń sọ̀rọ̀ nínú ìrírí àti àwọn ìjìnlẹ̀ àwọn tó jẹ́ deliverance minister and counseling tó wà ní counseling unit. We have the knowledge of what I'm saying, that I'm not lying, I'm saying the facts. Ibi tó ríran dé ló mọ̀ dé. Ojú àwa ìránṣẹ́ Ọlọ́run wa ń rí ọ̀pọ̀ tí wá ń gbọ́, gbogbo ẹ̀kọ́ la lè sọ. Mò ń bẹ̀ yín, ọ̀pọ̀lọpọ̀ ló ń fi ègún lẹ̀ fún ọmọ rẹ̀. Sọlọ́mọ́nì gbádùn gidi, ṣùgbọ́n kì í ṣe ẹ̀ṣẹ̀ Jeroboamu ló jẹ́ kí ìjọba pín mọ́ lórí o. Kì í ṣe ta ẹ̀gbọ́n rẹ̀. Ẹ lọ kàwé mímọ́ dáadáa, tẹ́ ẹ bá fi ẹ̀mí Ọlọ́run kà á. Kì í ṣe ta ẹ̀gbọ́n Jeroboamu rádà ló jẹ́ kí ìjọba túmọ̀ ní Jeroboamu fi bá dùjọba. Ṣùgbọ́n nítorí pé a ti sọ tẹ́lẹ̀ pé ẹ̀ṣẹ̀ bàbá yẹn tó ti kọ Ọlọ́run sílẹ̀, tó ti fẹ́ràn, tó ti jayé àjẹjù, ọ̀rọ̀ Ọlọ́run sì gbọ́dọ̀ ṣẹ. Òun ló fà tí Rehoboamu fi ṣe àṣemáṣe tó ṣe, tó kọ́ ìmọ̀ràn àgbà, because God must be justified for any of his action. Òun ni Rehoboamu fi kọ́ ìmọ̀ràn àgbà. Ọmọ mi ń ṣìwàwó ya panakí nítorí ẹ̀ṣẹ̀ àwọn òbí, pé a ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ, à ń bẹ̀ṣẹ̀ yìí ìyàwó náà wò lára ọmọ. Èèó, ìwọ ìyàwó tó jẹ́ kí àwọn òbí ọkọ rẹ̀ gbádùn, àwọn ìdílé wọn gbádùn rẹ̀, à ìwọ náà má dìbà bìyà ọkọ lọ́jọ́ kan. Kíyèsára, má gbìngì burúkú. Ẹ ìgbà tó ń rò ní ìsìn tó já barapá tó jọ̀dọ̀, wàá ti plan ẹ̀ tán pé wàá ṣe báyìí, wàá ṣe báyìí.
Ogun tó ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nìyẹn, wípé they can be smarter than their predecessor, ṣùgbọ́n when the deal day comes, ìgbà yẹn láwa kòrò bí ìdápa, wọ́n máa sáré kiri ilé wòlíì. Gbọ́, bó o bá sáré dọ́dọ̀ tèmi, èmi ò sí dandan pé kí n tú ọ lẹ̀. Bọ́lọ́ ń bá fàṣẹ sí àárẹ̀ ọtúlẹ̀, bọ́lọ́hun ò bá fàṣẹ sí, wàhálà rẹ ni wọ́n ló mọ̀ gbé ká, torí pé ńgbà tó o ti kọ̀mọ̀ràn àgbà, o kọ̀mọ̀ràn Ọlọ́run, o gbọ́ ìmọ̀ye wàásù, ọ̀rọ̀ Ọlọ́run ò tà létí rẹ. Ìgbà tí ìṣòro rẹ bá dé, Ọlọ́run sọ pé òun ó dìtí sí àdúrà rẹ. Lọ kàwé mímọ́ ntọ́ Ọlọ́run sọ ni, èmi kọ́ mo sọ. So mò ń bẹ̀ ọ́ lónìí, kó tó di pé ó ṣe é tẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run ó detí sí àdúrà rẹ, tètè mọ Ọlọ́run nínú èrò ọkàn. Acknowledge God in your heart, honour God in everything you do, obey him, fear him and respect his ordinances. Keep to his ordinances. Pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ọ̀rọ̀ rẹ ni mo pa mọ́ láyà mi kémi kó má bàa ṣẹ̀ sí ọ. A rí i pé Dáfídì, ohun tó fi lé ọmọ ẹ̀ lọ́wọ́ náà ni pé ọ̀rọ̀ Ọlọ́run kó má kó inú ẹ̀, kó máa ṣàṣàrònú rẹ̀. Mósè náà tó fi lé Joshua lọ́wọ́ nìyẹn, yóò bá ṣàṣeyọrí, ọ̀rọ̀ Ọlọ́run, òfin Ọlọ́run. Òbí rẹ fọ̀rọ̀ Ọlọ́run lé ọ lọ́wọ́, o ti gbọ́n tán, o ti mọ̀ náà là, o ti mọ 2 plus 2 bó ṣe là láyé. Ọ̀rọ̀ Ọlọ́run tóbi rẹ fi lé ọ lọ́wọ́, tí àwọn olùṣàgùtàn rẹ fi lé ọ lọ́wọ́, tí ìyá rẹ fi lé ọ lọ́wọ́, bàbá rẹ fi lé ọ lọ́wọ́, kò tà mọ́. O ti mọ̀ náà là, ó là ń tóòtọ́, ṣùgbọ́n o ò ní happy home, o ò ní happy life, o ò ní ayọ̀. Ọ̀rọ̀ sì wà. O wá ń wo àwọn tó jẹ́ pé wọ́n lówó tó ọ, tí wọ́n lókìkí tó ọ, tí wọ́n ṣàṣeyọrí tó academically, financially, ṣùgbọ́n wọ́n ní peaceful home. O wá envy wọn. I've seen a woman tó jẹ́ wípé nígbà wọ́n wà ní school, arákùnrin yẹn bá sọ òtítọ́, bá sọ òtítọ́, kò gbọ́. She went in search of greener pasture. Ìgbà tó yá, ó ti make owó tán, ṣùgbọ́n ọmọkùnrin yẹn kò là, kò ṣàgbé. Ayé rẹ̀ ti ṣá málámálá, ṣùgbọ́n wá nílò ìgbéyàwó ní ìsìn. Ó wá fàbọ̀ wá bá ọmọkùnrin yẹn, ó fẹ́ dalé ẹ̀rù toró fẹ́ wọlé tipátipá pé her life táwọn ti yọ lé ní campus, is the only man that understand her. Ní mugu olómi àmù tó tutù tó lè handle òun. So ó wá fẹ́ wọlé, ẹni ẹlẹ́ni sì ti níyàwó, ó ti settle down. Ní èsì tipátipá, ìdá kíyàwó sún tàbí kó kú pátápátá. Ẹjọ́ ń bo wọ́n ti ń ṣerú ẹ̀. Ẹranko nírú wo obìnrin bẹ́ẹ̀ o. Bá sì jọkùnrin náà ní ẹranko ní ọ o. Ronú pìwàdà. Bó o bá bẹ̀rù Ọlọ́run, ò ní wùwà ẹranko. Nítorí náà, oore ọ̀fẹ́ Ọlọ́run ń rọ̀ ọ́. Àwọn ìwà kéékèèké tẹ̀ ń wù, àìnífaradà, àìlámójúkúrò, àìláàánú, àìnídàríjì, àìlènàtán, àìlègbára ẹni gbọ́, àìlè sọ tínú ara yín fúnra yín pèsè mi bí ọ́, òun lógun tẹ̀ ń jà nínú ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó. Ẹ ọkọ mi alágídí ni, ẹ tí n bá sọ báyìí fún, yóò ṣe báyìí. Wọn náà ọkùnrin, ṣé lóòótọ́ tíyàwó rẹ̀ bá bọ́ sọ̀rọ̀ òun lù ú? Ẹranko ní o ti wá fẹ́ kó bọ́ ẹ sòótọ́ ọ̀rọ̀, kò lè bẹ́ ẹ sòótọ́ toró mọ̀ pé ẹranko ni ọ́. Jọ́ dẹ́wọ́ ìwà ẹranko lẹ̀ kó lè máa sòótọ́ ọnú ẹ̀fọ́ kẹ́ lè wà lálàáfíà, má bàa fègún pamọ́ fọmọ. Ìwọ ìyàwó náà tó jẹ́ pé tọkọ ẹ bá ti sòótọ́ fún ọ, ó kara ńlẹ̀ ni. Ẹrù ọkùnrin ò sì fẹ́ kílẹ̀ dàrú, ó yà pẹnu ẹ̀ mọ́, ó ń faradà, ó ń fomi lò bẹ́ẹ̀. Ah, jọ̀ọ́ ṣàtúnṣe. Mo gbàdúrà, Sátánì ò ní rọ́wọ́ mú nínú ayé wa. Àṣeyọrí tó ṣe nínú ọgbà Édẹ́nì kò tún ní í ṣe nínú ọgbà ìgbéyàwó rẹ. God is still testing for that faithfulness that got lost in the Garden of Eden. He is searching for it in every home. Except you pass that test, you are not one of his own. Mo gbàdúrà oore ọ̀fẹ́ láti borí ìdánwò àti adánniwò, láti jẹ́ ti Kristi, láti bá jọba níkẹyìn, lórúkọ Jésù, Olúwa yóò fi fún abí ẹnì kọ̀ọ̀kan. Kíyèsí, èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkálùkù bí iṣẹ́ rẹ̀ bá ṣe rí. Má gbàgbé ìwé Róòmù orí 12. Lákòótán ará, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Nítorí náà ará, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín pé kí ẹ fi ara yín fún Ọlọ́run. Ẹ fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ lórúkọ Olúwa. Nígbà tí Kristi yóò farahàn, a ò ní dẹni ìtanù. O lè jẹ́ wòlíì, o lè lẹ́bùn jù mí lọ, o lè mọ̀wé mímọ́ kẹ́nu rẹ̀ dá sọ̀rọ̀, ṣùgbọ́n iṣẹ́ t'Olúwa gbélé wa lọ́wọ́, ẹ̀bùn, ọlá, ipò, ọrọ̀, báwo ló ṣe ń lò ó?
Ṣé láti gbọ́n wúro sójú ọmọnìkejì ni àbẹ̀ láti tan ìmọ́lẹ̀ sí ọ̀nà wọn? A ó jìyìn lọ́jọ́ ìdájọ́. Bí ọkọ, bí aya, ọkọ, ìwọ ni ààrẹ nulẹ̀, ìyàwó rẹ ni vice rẹ. Ìwọ ìyàwó, ṣé ṣubú ọkọ rẹ ló ń wá? Ọkọ, vice rẹ, ìyàwó rẹ ò tiẹ̀ ní nǹkan kan rárá, àbùkù ló fi ń kàn káàkiri. À ẹ sì fẹ́ káwọn ọmọ yín yàrá. Message tá a send jáde lánàá lórí ìdílé látẹnu àgbàlagbà Dédèjì, ẹ lọ gbọ́. Mo gbàdúrà, ìdílé wo ò ní dàrú, ọ̀nà wo ò ní dàrú, a ó ṣe rere, a ó sì bá Kristi jọba. Bí Olúwa bá tún fún wa lóore ọ̀fẹ́ àti ìmísí sí, a ó tún máa sọ sí. Àlàáfíà fún ọkàn yín. Àkúsìmí òní o. Enjoy the presence of the Lord. Have a happy home in the name of Jesus. Peace be unto you in Jesus' name.